Ṣẹ́rí, after Lagos rally yẹn, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́fi gbọ́dọ̀ gbàdúrà gidi gan kó tó di pé ẹ jáde fún Lagos rally. Number one, many people that are investing in politics ní Nàìjíríà, wọ́n máa stop láti máa invest. Ẹ kọ̀rọ̀ mi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń invest, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n invest sí politics nínú Nàìjíríà yìí, after Lagos rally, ó máa sú wọn. Wálíràmúkà nasa ajira kababuliya sarawaji ajibaluka nasafaha zabiluri kalira wàhálì kadarada. After Lagos rally, ẹ tún gbọ́ eléyìí dáadáa, many people will notice and they will see that truly Yoruba nation has come to stay. Many people will know and they will see that truly Yoruba nation has gone beyond the child's play. They have come to stay. Ẹ kọ sílẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ti lọ sóríṣiríṣi ìlú? Wọ́n ti lọ sóríṣiríṣi ìlú, wọ́n ṣì ń campaign náà ni. After Lagos rally ẹlẹ́ẹ̀kẹta, there will be no more campaign, but there will be physical challenges and there will be physical movement tó máa kọjá campaign. Ẹ kọ̀rọ̀ mi sílẹ̀. Mo rí wípé after Lagos rally, mo rí wípé àwọn ènìyàn kan máa tún bẹ̀rẹ̀ sí ní dìde lọ́tún lọ́sì. Àwọn tó ti sùn tẹ́lẹ̀, àwọn tí ẹ̀rù ń bà tẹ́lẹ̀, ó máa wá jáde gan, torí wọ́n á rí wípé nǹkan tó wà pẹ̀lú àwọn Yorùbá nation, ó ti ju nǹkan tó wà pẹ̀lú àwọn opponent lọ. Ìdí nìyí tí mo fi ń pariwo, tí mo fi ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ, ẹ gbìyànjú. Ẹ̀yin tí ẹ mọ bàbá Sunday Igboho dáadáa, ẹ̀yin tí ẹ mọ bàbá Gani Adams dáadáa, ẹ̀yin tí ẹ mọ àwọn olórí olórí nílẹ̀ Yorùbá dáadáa, ẹ jọ, ẹ gbìyànjú. Ẹ má jẹ́ kí wọ́n jà, ẹ má jẹ́ kí áwọ̀ ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí a rí ẹni tó máa sọ wípé òun ò bá wọn ṣe mọ́.